Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ dìde, gbogbo Yorùbá, gbogbo Yorùbá. Ẹ sọ fẹ́rú pé kó mọ̀ra ẹ̀ lẹ́rú. Ẹ fi wọ́fà kó mọ̀ra ẹ̀ ní wọ́fà. Ẹ sọ fún Gàmbàrí kó mọ̀ pàálà láti ní bàbá òun o, kó mọ̀ dáadáa. Ẹ dìde, gbogbo ọmọ Yorùbá, gbogbo ọmọ Yorùbá. Gómìnà Rotimi Akérédolú l'Ondo State. Ìkọ̀kan ló yẹ ká ṣe, gbogbo Yorùbá. Ẹ dà wọn ọmọ yín síta. Ókè náà. Bẹ́ẹ̀ bá fẹ́ ká ṣe ìjà,
gbogbo Yorùbá.
Ká kúkú jà olú ayé fújì.
Gbogbo Yorùbá.
Ìyà yìí ṣe ń pọ̀ jù.
Gbogbo Yorùbá.
Wọ́n pààyàn lójoojúmọ́, ẹ̀dẹ̀ rí nǹkan ṣe sí. Gbogbo yín ẹ̀ ń fẹlá kiri. Lójú ọ̀bá tì yín, ojú àgbẹ̀ bí ẹ̀.
Gbogbo Yorùbá.
Àwọn tó kàn, ọlọ́wọ́n bá rọ̀ wọ́n lójú. Àlè máa kọrin rọ̀ wọ́n lójú lójoojúmọ́. Ẹ jẹ́ wá òun tó dà
ṣe gbogbo Yorùbá.
Spíkà Yorùbá nìyẹn. Gbàjàbíàmílà, ọmọ Yorùbá nìyẹn, Olúwàfẹ́ mi. Ẹ̀jẹ̀ ìdájú yín sílẹ̀, wọ́n kó wa máṣà, wọ́n kó wa mọ́lẹ̀, wọ́n yí wa mẹ́rẹ̀. Ẹ̀jẹ̀ jókòó síbẹ̀, ìyà ń jẹ wá wá sí
gbogbo Yorùbá.
Vice President Ọ̀ṣínbàjò yóò wá sí solution láti yá yìí. Ó yẹ ká ẹ fi wé lẹ̀, kẹ́kẹ́ ìṣiṣẹ́ mọ́. Ìyà yìí ṣe ń pọ̀
jù ní gbogbo Yorùbá.
Aṣíwájú ọmọ olódò rẹ, ẹ lanu ká sọ̀rọ̀, ẹ má dákẹ́, ẹ pariwo, ẹ ti sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Gbogbo Yorùbá.
Èyí tọ́rọ̀ yìí bá wọ̀, gbogbo gómìnà ní Yorùbá land níbí, ní South níbí, ẹ jáde ká sọ̀rọ̀, ìyà yìí ṣe ń pọ̀
jù ní gbogbo Yorùbá. Kékeré.
Onígbàgbọ́ ṣe tiẹ̀.
Ó pèrègèdè.
Gẹ̀lẹ̀dẹ́ ṣe tiẹ̀.
Ó pèrègèdè.
Igi gbogbo.
Igi gbogbo, igi
Igi gbogbo.
Níṣòro ọ̀tọ̀ ní tóbi.
Eléégún
Ọ̀tọ̀.
Ẹlẹ́yọ̀.
Ọ̀tọ̀.
Ìkẹlẹ̀
ọ̀tọ̀.
Pẹ̀lú kò
fáìlì ẹ̀ẹ́dọ́gbọ̀nà ò káàbọ̀ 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 káàbọ̀.
Oko
fáìlì kájọlé o káàbọ̀.
Ẹ bá mi pa màṣẹ o.
Àṣẹ.
Ẹ bá mi pa màṣẹ o.
Àṣẹ.
Ẹ bá mi pa màṣẹ o.
Àṣẹ.
Bóbi sábẹ̀, ẹ bá mi pa màṣẹ o.
Àṣẹ.
Ẹ bá mi pa màṣẹ o.
Àṣẹ.
Ojú gbogbo àárọ̀ dún.
Àṣẹ.
Ẹ bá mi pa màṣẹ o.
Àṣẹ.
Ẹ bá mi pa màṣẹ o.
Àṣẹ.
Sunkún ayọ̀. A kò máa rójú sunkún ọmọ wa. Àyìnbẹ́ kó rójú sunkún ọmọ wa. Ẹ̀lẹ́dẹ̀ owó ọdún ẹ̀fẹ̀. Ẹ̀lẹ́dẹ̀ owó ọdún ẹ̀fẹ̀. Ọdún ló dé láàrin ṣe bàbá jó. Ẹ̀lẹ́dẹ̀ owó ọdún ẹ̀fẹ̀. Ẹ̀lẹ́dẹ̀ owó ọdún ẹ̀fẹ̀. Ọdún ló dé láàrin ṣe bàbá jó. Ẹ̀yin ọba aládé aládé ẹ̀ṣọ́dún eléyìí ó ṣètì sí tọmọtọmọ. Ọba ló ní kí yí aláìlúwà nígbàdùn ìṣàbẹ̀ Adésínà wọ́n wá aṣọ́dún ọdún ìyá ó ṣètì sí tọmọtọmọ kọmọ súnmọ́lá. Ẹ̀yin ọba aládé tó pè níkàlẹ̀ ẹ̀kọ́ kí yí ọlọ́wà ọlọ́wà kiri Ìjẹ̀bú. Ọ̀làmìlẹ́kọ̀ọ́ mọ́tò ìṣíkẹ̀sọ̀. Ọ̀tún ọba gbọ́dọ̀ ìṣàbẹ̀ aṣọ tó eléyìí ó ṣètì sí tọmọtọmọ ẹlẹ́dẹ̀ ó ọdún rẹ̀. Ẹlẹ́dẹ̀ ó ọdún rẹ̀. Ọdún ló dé láti ṣe àmàjò. Ẹlẹ́dẹ̀ ó ọdún rẹ̀. Ẹlẹ́dẹ̀ ó ọdún rẹ̀. Ọdún ló dé láti ṣe àmàjò. Ìyẹ́ yẹ́ ìyẹ́ ìyẹ́ yẹ́ ìyẹ́ o níbo ni ìṣàlẹ̀ àdó. Ìyẹ́ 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 níbo ni ìṣàlẹ̀ àdó. Ìyẹ́ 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 o níbo ni ìṣàlẹ̀ àdó. Ìyẹ́ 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 níbo ni ìṣàlẹ̀ àdó.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.